Àwọn tí ó lẹ́ẹ̀kan tí wọ́n wá láti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n parapọ̀ tí wọ́n péjọ sí ìpínlẹ̀ Ògùn láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ojúnà láti wá omi tí ó já geere fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu pẹ̀lú ìgbójúsùn Àjọ Ìdàgbàsókè Àgbáyé ẹlẹ́ẹ̀kẹfà. Alákòóso fún ọ̀rọ̀ àlùmọ́ọ́nì inú omi àti ìmọ́tótó, Ọ̀jọ̀gbọ́n Joseph Utsev, àti gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ṣojú fún ni wọ́n sọ pé ìjọba ti ṣetán láti rí dájú pé wọ́n pèsè omi tí ó dára fún ìwúlò àwọn aráàlú láti mú àwọn àrùn èyí tí ó máa ń ti inú omi wá di ẹ̀dínkù àti láti mú ìparun bá ṣíṣe ìgbọ̀nsẹ̀ ní ojútáyé. Alága ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ ní ilẹ̀ Nàìjíríà, Mallam Tasiu Gidari Wudil, ẹni tí wọ́n ṣojú fún, àti àwọn mìíràn ni wọ́n sọ nípa pàtàkì tí wọ́n fi ṣe àgbékalẹ̀ àpérò náà láti lè mú kí ìdẹ̀rùn kí ó dé bá mùtúmùwà àti ìlọsíwájú àwùjọ lápapọ̀. Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nínú ètò àpérò ọ̀hún ni wọ́n gba àwọn tó lẹ́ẹ̀kan níyànjú wípé kí wọ́n wá ọ̀nà láti mú dájú pé ìyanjú bá ìṣòro èyí tí ó ń kojú ìpèsè omi èyí tí ó mọ́ tótó ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkórí àpérò ti ọdún yìí òun ni wọ́n pè ní ìmọ́tótó omi àti ìmọ́tótó nínú ìṣèjọba ní ilẹ̀ Nàìjíríà. Lẹ́yìn náà ni àwọn ikọ̀ náà wá ṣe àbẹ̀wò sí àwọn ibi tí ó ṣe gbòógì ní agbègbè ìpínlẹ̀ Ògùn.